Arẹ́gbẹ́ṣọlá ló kó bá ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun, Sòókò Lawal. Alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, Sòókò Tajudeen Lawal, ti sọ pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ kan tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ láìpẹ́ yìí pé àdéhùn kan wà nílẹ̀ pé wọn yóò fún àwọn ọmọlẹ́yìn òun ní ìkó kan nínú ìdá mẹ́ta ìyànsípò tí Alhaji Oyetola bá láǹfààní láti ṣe sáà kejì gẹ́gẹ́ bí gómìnà Ọ̀ṣun. Lawal ṣàlàyé pé ìdílé Adeleke ni wọ́n wọnú àdéhùn pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá o, eléyìí tí wọ́n sì ti múṣẹ fún un, kì í ṣe ẹgbẹ́ APC, nítorí gbogbo ohun tí aṣáájú ẹgbẹ́ náà lọ́sùn, Olóyè Bísí Àkàndé, là kalẹ̀ fún igun Arẹ́gbẹ́ṣọlá ṣáájú ìdìbò ni wọn kò ṣe. Lásìkò tó ń fèsì sí ọ̀rọ̀ kan tí wọ́n ní gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá sọ nípa àwọn ohun tó mú ìjákulẹ̀ bá ẹgbẹ́ APC lọ́sùn ní Lawal ti sọ pé kí Arẹ́gbẹ́ tó gbé ìjọba sílẹ̀ rárá ní wàhálà ti dé bá ẹgbẹ́ náà. Ó ní onírúurú àwọn ètò amáyénira tí ìjọba Arẹ́gbẹ́ṣọlá gbé kalẹ̀ nígbà náà ló mú kí àwọn aráàlú kórìíra ẹgbẹ́ APC, tó sì jẹ́ pé látìgbà náà ni òkìkí ẹgbẹ́ ọ̀hún ti ń lọ sílẹ̀ lójoojúmọ́. Lawal fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ètò bíi sísan ìdajì owó oṣù fáwọn òṣìṣẹ́, sísọ aṣọ iléèwé di ọ̀kan ṣoṣo, dídá àwọn iléèwé papọ̀, yíyí orúkọ àwọn iléèwé padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣàkóbá ńlá fún ẹgbẹ́ àwọn. Ó ní eléyìí farahàn nígbà tí ìdìbò sẹnitọ́ríà ìwọ̀ oòrùn Ọ̀ṣun wáyé lọ́dún 2017 tí Arẹ́gbẹ́ṣọlá wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà, tó sì jẹ́ pé káńsù kan ṣoṣo ní ẹgbẹ́ APC ti wọlé nínú káńsù 10. Ó ní lóòótọ́ ni Arẹ́gbẹ́ṣọlá àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ gbẹ̀yìn bẹbọ jẹ́ lásìkò ìdìbò sáà kejì Oyètọ́lá, síbẹ̀ ìyẹn gan kọ́ ló mú ẹgbẹ́ náà lulẹ̀, bí kò ṣe bí ẹgbẹ́ PDP ṣe kó fìtínà bá àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọn kò sì jẹ́ kí wọ́n láǹfààní láti dìbò. Lawal ní kò sí ohun tí Arẹ́gbẹ́ṣọlá lè sọ tó lè ní ipa kankan nínú ẹgbẹ́ APC Ọ̀ṣun mọ́, nítorí gbogbo ọmọ ẹgbẹ́ ló ti pinnu láti wà níṣọ̀kan kí wọ́n sì lé ẹgbẹ́ PDP wọgbó pátápátá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.